Ah, bàbá Venerable JS Adégòkè, ọ̀rọ̀ tẹ́ sọ tẹ́ ṣẹ̀ṣẹ̀ ṣe nísìnyí, we really appreciate you. Àmọ́ ohun tí à ń sọ pé ẹ sọ kọ́ nìyẹn o.
Ọ̀rọ̀ tí Chief Imam sọ pé CAN chairman l'Ógbómọ̀ṣọ́ máa ń wá gbàdúrà fún un nílé, irọ́ pátápátá ni.
Ẹ ń sọ nínú fídíò yẹn pé bàbá wa Ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ sọ wípé ẹ máa ń wá sílé àwọn lóṣooṣù wá ṣe àdúrà fún wọn. Ìyẹn la fẹ́ kẹ́ clear fáwọn èèyàn yìí pé ẹ ẹ sọ bẹ́ẹ̀, wípé bàbá wa Ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ ò sọ bẹ́ẹ̀, pé mistake ni ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lẹ́nu yìí. Tẹ́ bá wá sọ pé ìmọ̀ọ́mù sọ yìí pé ẹ wọ́n ẹ message wọn, ẹ̀hẹ́n, bàbá sọ yẹn. Àmọ́ wípé bàbá wa Ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ ẹ wọ́n sọ wípé ẹ̀yin wá sílé àwọn wá ṣe àdúrà fáwọn ní oṣooṣù, irọ́ ńlá tó jìnnà sóòótọ́ ni. Ìyẹn la fẹ́ kẹ́ clear. Gbogbo ìtẹ́ ẹ̀ ń sọ yẹn, àwáwí nìyẹn.
Tí Chief Imam sọ pé CAN chairman l'Ógbómọ̀ṣọ́ máa ń wá gbàdúrà fún un nílé, irọ́ pátápátá ni.
Ẹni tó jẹ́ CAN chairman Ògbómọ̀ṣọ́ yìí, èèyàn mi dáadáa ni wọ́n púpọ̀. Nínú dá ìmọ̀ nípa wọn ni mo fẹ́ sọ yìí. Kò sí oṣù kan tá a bẹ̀rẹ̀ tí CAN chairman ní send message sí mi tí wọ́n fi kí mi.
Gbogbo yẹn ò sí nínú ọ̀rọ̀ tí à ń sọ yìí. Bàbá wa Venerable JS Adégòkè, ẹ try kẹ́ ẹ bá wa ṣàlàyé ọ̀rọ̀ yẹn dáadáa, torí gbogbo àwọn èèyàn tó ń gbọ́, àti pé táwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní wá jáde, kọ́ má wá di pé wọ́n máa wá attack pé ẹ̀ ń parọ́ mọ́ Ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ẹ̀yin náà sì mọ̀ pé irọ́ lẹ̀ ń pa yìí. Irọ́ tẹ́ ẹ pa yẹn, ẹ pé mo sọ tẹ́lẹ̀, mo sọ pé a gbọ́dọ̀ sọ pé àgbàlagbà ń parọ́, àmọ́ èyí tẹ́ ẹ sọ yẹn, ẹ bá wa jáde wípé ìhun tẹ́ ẹ sọ kọ́ jáde wípé Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ò bá yín sọ bẹ́ẹ̀. Ìyẹn làwọn fẹ́ kẹ́ ẹ sọ o.
Ọ̀rọ̀ tí Chief Imam sọ pé CAN chairman l'Ógbómọ̀ṣọ́ máa ń wá gbàdúrà fún un nílé, irọ́ pátápátá ni.
Wípé Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ò sọ bẹ́ẹ̀, torí irọ́ ńlá ni pé kẹ́ ẹ sọ wípé ìmáàmù sọ wípé ẹ̀ ń wá sílé àwọn wá máa ṣàdúrà fáwọn lóṣooṣù. How come? Níbo ló ti bá papọ̀? So ìyẹn ni à ń sọ. A sọ̀rọ̀ nípa wípé ẹ wọ́n kọ lẹ́tà, ẹ ń kọ lẹ́tà sí wọn, ẹ ń kọ message sí wọn, yìí ò kan àwa. Kò sẹ́ni tí ò lè send message sí yàn ní WhatsApp. Àmọ́ èyí tẹ́ ẹ sọ yẹn ní kẹ́ ẹ jọ.
Tí Chief Imam sọ pé CAN chairman l'Ógbómọ̀ṣọ́ máa ń wá gbàdúrà fún un nílé, irọ́ pátápátá ni.
Ẹ jọ, nítorí tọ́lá, à ń bẹ̀ yín ni o, à ń bẹ̀ yín ni o. Èyí tẹ́ ẹ sọ wípé Ìmáàmù Ògbómọ̀ṣọ́ wọ́n sọ wípé ẹ̀yin máa ń wálé àwọn lóṣooṣù wá ṣàdúrà fún wọn, a ní kẹ́ ẹ bá wa yọ ìyẹn la sọ, kì í ṣe èyí tí ẹ sọ yìí. Èyí tẹ́ ẹ sọ yìí kọ́ là ń sọ, ìyẹn gangan là ń sọ. Ẹ jọ, nítorí tọ́lọ́, a ní rí wàhálà, a sì ní rí dààmú, a ní rógun àdúrún mọ́, a sì ní rí àbùkù. Ẹ jọ, ìyẹn ni la fẹ́ kẹ́ ẹ jọ kẹ́ ẹ bá wa yanjú nínú ọ̀rọ̀ yẹn, torí pé àwọn tí wọ́n ń gbọ́ wa kọ́ má máa rò pé a odindi ẹ̀yin ẹ̀ ń wá ṣàdúrà fún Mọ́mù Ògbómọ̀ṣọ́ ní parí oṣù. A fẹ́ kẹ́ ẹ tàbùkù bá wa. Ẹ jọ, nítorí tọlọ́run, mi ì sì ní fẹ́ kí àwọn èèyàn máa wá jáde kí wọ́n máa wá sọ̀rọ̀ sí yín. Kò ní dùn nínú mi, torí pé pásítọ̀ ní mi ì sì ní fẹ́ kéèyàn ó tàbùkù bá pásítọ̀, gẹ́gẹ́ bí èmi náà ṣe fẹ́ kán tàbùkù bá àwọn àáfàá wa àtàwọn ìmọ̀ọ́mù wa. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣàtúnṣe lórí eléyìí. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ fún wa. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́ o. Ìgbésí ayé ẹnì kọ̀ọ̀kan wa ò ní dàrú. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, gbogbo àwa fans ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, ẹ jẹ́ á ṣe sùúrù. Bàbá máa ṣàtúnṣe. Tó bá wá ṣàtúnṣe, àá wà á mọ ohun tá a fẹ́ ṣe ńgbà náà. Sálámù alaykum.